Èmi ò rí i pé ó máa possible kí àwọn tí ebi ń pa, tí wọn ò níṣẹ́, tí wọn ò lè afford owó lé, wọ́n wá lọ dúró s'under oòrùn lọ́jọ́ ìbò, wá ní ẹgbẹ́ yẹn làwọn fẹ́, ẹgbẹ́ APC làwọn fẹ́ dìbò fún. Èmi ò rí bẹ́ẹ̀. Orúkọ mi ni Ọlálékan Abdulmojeed Anjọláyà, tí gbogbo èèyàn mọ̀ sí Aerosoft. Mo jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC. Well, mo ti bẹ̀rẹ̀ òṣèlú tipẹ́ torí inú ilé olóṣèlú ni mo ti jáde. Bàbá tèmi jẹ́ ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re. So ẹ dẹ̀ mọ̀ pé Afẹ́nifẹ́re bẹ̀rẹ̀ pẹ̀lú Action Group tó fi wá dé AD. So gbogbo àwọn kìíní yẹn ni èmi náà kọ́ ní ara òṣèlú, pàápàá ìjẹ́ ọmọlúàbí ó wà ní ara àwọn ẹ̀kọ́ tí àwa kọ́ nígbà yẹn. And látìgbà yẹn náà ni mo ti wà ní abẹ́ leadership bàbá tó bí mi. Wọ́n sì wà ní òṣèlú. Òun ló mú mi tún lọ ka ilé ìwé ẹ̀kọ́ gíga. Mo ṣe political science. So láti tún lè mọ nǹkan tí ìwé sọ nípa òṣèlú. Yàtọ̀ sí pé mo kọ́ òṣèlú nínú ilé, mo tún kọ́ òṣèlú ní ilé ìwé ẹ̀kọ́ gíga. So of course, nígbà tí bàbá tèmi wà ní AD, àjọṣe AD ni. Ìgbà tó yá, wọ́n serve ní abẹ́ then governor of Lagos, Bola Ahmed Tinubu, and from which wọ́n padà ṣe ẹgbẹ́ òṣèlú míì t'Afẹ́nifẹ́re adopt. So gbogbo ẹgbẹ́ tí Afẹ́nifẹ́re ṣe from AD, at the time Afẹ́nifẹ́re support PDP, tó fi jẹ́ pé èmi náà fi tí mo fi wá dá dúró, tí mo fi lè sọ pé okay, èmi náà mo lè ṣe nǹkan tí ó bá wù mí nípa òṣèlú. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP ní 2011. Mo dẹ̀ láti ìgbà yẹn mi ṣe ẹgbẹ́ mi. Ẹgbẹ́ yẹn náà ni mo ṣe, mo di àwọn ipò oríṣiríṣi mú. Ṣùgbọ́n earlier in the year, a rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lókè. Ẹgbẹ́ yẹn ti wá, wọ́n ti gba nǹkan tí ò kì í ṣe ara nǹkan tó lóyìnbó ń pè ní ideology, wọ́n ti gbà mọ́. A rí nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín Wike, a dẹ̀ rí pé ẹgbẹ́ yẹn ò wá fẹ́ yàtọ̀ sí àwọn ẹgbẹ́ tí a máa ń sọ pé a lè ṣe. So òun ló mú mi sọ pé, ah, irọ́, èèyàn gbọ́dọ̀ mọ nǹkan tí ó ń ṣe. Òun ló dífá fún pé mo fi ẹgbẹ́ yẹn lẹ̀ earlier in the year láti join ní ẹgbẹ́ òṣèlú Labour Party. Kí ni ìdí tí mo ṣe join ẹgbẹ́ òṣèlú Labour Party? Torí àwọn Yorùbá ní iṣu ẹni ní máa ń múni tọwọ́ bepo. Mo nífẹ̀ẹ́ sí Ọ̀gbẹ́ni Peter Obi púpọ̀ àti principal mi, Gbadebo Rhodes Vivour. Wọ́n dẹ̀ jẹ́ olóṣèlú tó jẹ́ olóòótọ́. Ìgbà tí mo bá wọn sọ̀rọ̀, àwọn ni wọ́n ṣe atọ́kùn mi wá sínú ẹgbẹ́ òṣèlú Labour Party. Nígbà tí a dẹ̀ dé Labour Party, kò tọ́jọ́ kò tóṣù, àwọn tí wọ́n ṣe atọ́kùn mi wọnú ẹgbẹ́ yẹn bá ní, "Ah, a tún ti ní ìgbàgbọ́ pé látara nǹkan tá a ti jọ ṣe in the past, Ó wà, ó ṣe kókó kí gbogbo ẹgbẹ́ òṣèlú kó parapọ̀ torí báwo ni Yorùbá ṣe máa ń pòwe yìí? Kò tiẹ̀ ń ṣàgbájọ ọwọ́, ká fọwọ́ wẹwọ́ báyìí ni ọwọ́ fi ń mọ́. A need láti bá PDP ṣe, a need láti bá APC ṣe, èyí táwọn Rauf Arẹ́gbẹ́ṣọlá, a need láti parapọ̀ láti rí pé a dojú ìjọba tó wà ńbẹ̀ yìí. Ó dẹ̀ ó làákàyè púpọ̀ wà ńbẹ̀. A dẹ̀ jọ sọ òkúná gbà yẹn ní ẹgbẹ́ òṣèlú ADC wọ́n ní agreement láti jọ ṣiṣẹ́ papọ̀. Àwọn ọ̀gá wa yìí dẹ̀ ní wẹ́ gbà tá a ti jọ ṣe agreement yìí, ẹ jẹ́ kí àwa lọ sínú coalition. So nígbà tó dẹ̀ ti jẹ́ pé àwọn lọ ṣàtọ́kùn mi lọ síbẹ̀, èmi ò lè sí nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, mo láti tẹ̀lé wọn. Nǹkan tí ó fà á tí mo ṣe wà nínú ẹgbẹ́ òṣèlú ADC léni nìyẹn. And last week, a ṣe affirmation wa led by our governorship candidate in 2023, Gbadebo Rhodes-Vivour. A dẹ̀ affirm membership wa of the African Democratic Congress. Ohun tó ń tán lọ́dún eégún, kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ tí ò ní òpin. Ó tán náà ní 2023, but wọ́n dọ́gbọ́n sí ni. Ṣọ̀rọ̀ mi yé yín? Ṣe rí ìpínlẹ̀ Èkó, ó ti nǹkan ti yí padà gan. Yorùbá máa ń ní bíríbírí láyé máa ń yí. Ìgbà kan wà, àwọn tí àwọn ẹgbẹ́ òṣèlú yìí gbójúlé, àwọn ìyá ọlọ́jà, àwọn ọmọ onímọ́tò, àwọn ni wọ́n máa ń pè ní traditional political structure wọn. Ìbéèrè tèmi àti yín fẹ́ bèèrè wá ń sìn ni pé àwọn ìyá ọlọ́jà yẹn, ìjẹ́ wọ́n sì lè afford two bedroom, one bedroom nípínlẹ̀ Èkó? Many of àwọn tí wọ́n à ń sọ yìí, wọ́n ti kó lọ Ọ̀tà, wọ́n ti kó lọ Ṣàngó, wọ́n ti kó lọ sí àwọn Ògùn, Abẹ́òkúta area tí cost of living ṣiṣẹ́ kí ni tó wálẹ̀ díẹ̀. Èyí tó tiẹ̀ jogún lé ń bẹ̀ ti talé ẹ̀ fún àwọn tí a mọ̀ sí non-indigenes, right? So ẹ dẹ̀ rí pé ìjọba wọn ó jẹ́ ìjọba tí kò fi àyè gba àwọn tí tó ń ṣe ẹ̀yà míì. Ẹ wo very recently, they all lọ sí Alábàràgó. Alábàràgó, ọjà àwọn mọ́là ni. Wọ́n wó gbogbo ibi tí wọ́n ti ń ṣe ọrọ̀ ajé wọn láì ṣe pé wọ́n provide alternative. Ìjọba, èmi nígbàgbọ́ pé ìjọba yẹ kó wà fún ìdẹ̀kùn àwọn ará ìlú, ṣùgbọ́n ìjọba tí wọ́n kọ́. So kí ni mo fẹ́ mú yọ ni pé ní 2027, wọn ò lè escape ẹ̀. Some 2 weeks ago, àwa la fẹ́ ṣe affirmation l'Álímọ̀ṣọ́ led by Gbadebo Rhodes-Vivour, but in Alimọ̀ṣọ́, àwa ni a jẹ́ host. 3 days before that event ni wọ́n ti lọ gbé armor tank síbẹ̀, despite àwọn approvals tá ti gbà, tá ti fi tó àwọn agbófinró létí pé a fẹ́ ṣe nǹkan báyìí, a fẹ́ ṣe general assembly àwọn èèyàn wa, which of course right wa ni, ẹ̀tọ́ wa ni láti sọ pé a fẹ́ kó àwọn èèyàn pọ̀ ká bá wọn sọ̀rọ̀. Wọ́n gbé armor tank wá, gbọ́lọ́pàá wá, wọ́n láà lè ṣe. Àwa alternative méjì mẹ́ta sí, right? Pẹ̀lú ọlọ́pàá àti thug ni wọ́n wá bẹ́ẹ̀ lọ bá gbogbo àwọn dúkìá wa jẹ́, lọ́ ṣe àwọn èèyàn léṣe. Tíjọba bá ti ń di pé wọ́n ti ń wo owó àwọn ìwà bẹ́ẹ̀ yẹn, ìjọba tó yẹ kó ṣàbò fún ará ìlú àti àwọn dúkìá ẹ̀, tó bá ti di pé àwọn ni wọ́n lọ ń bà á jẹ́, ẹ ti rí pé irú àwọn ìjọba bẹ́ẹ̀ yẹn, wọ́n ti kúrò lójú ọ̀nà.
So èmi rí i pé ẹgbẹ́ òṣèlú ADC, pẹ̀lú àwọn nǹkan tí à ń ṣe, kódà àwọn ọmọ Nàìjíríà ò tí ì rí nǹkan tí ó ń ṣẹlẹ̀, but ADC ti wọlé sí ìpínlẹ̀ Èkó, wọ́n dẹ̀ ti kanlẹ̀ gan. Ṣe rí kí àwọn ará bíi ikọ́ tó mọ nǹkan tí wọ́n ń ṣẹlẹ̀, ó di ọjọ́ ìbò. With àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tí àwa ní knowledge ẹ̀, kí 12 tó lù lọ́jọ́ ìbò, APC àti gba Èkó yìí lọ́wọ́ APC. Èmi fi dá yín lójú bẹ́ẹ̀, ṣùtútù ó ti sú everybody, ó ti sú wa. Ọmọ Èkó lèmi, Àwórì lèmi, you understand? So èmi understand the Èkó. A ti ka ìtàn Èkó, a dẹ̀ mọ nǹkan tí wọ́n ń pè ní Èkó nígbà tí Èkó sì ń jẹ́ Èkó. Ṣùgbọ́n nǹkan tó wà ń bẹ́ẹ̀ sìn, nǹkan tí system tó lè ṣe àǹfààní fún ìdílé kan, whatever they are doing ní House of Assembly ní o, ní local council ní o, so far gbogbo nǹkan tó ń ṣe, tó bá ṣáà ti tẹ́ ìdílé yẹn ní ọrùn, wọ́n nígbàgbọ́ pé kò sí nǹkan tó kan àwọn pẹ̀lú aráàlú. Kò sẹ́ni tó máa ṣe bẹ́ẹ̀ yẹn náà tó yẹ pé wọ́n á máa jẹ lọ. And sharing one thing about democracy ni pé it's a game of numbers, right? Àwọn èèyàn máa express bóyá dáadáa ló ṣe ni o, bóyá búburú ni o, wọ́n á express ẹ̀ níjọ́bù. Èmi ò rí i pé ó máa possible kí àwọn tí ebi ń pa, tí wọn ò níṣẹ́, tí wọn ò lè afford owó lé wọ́n lọ dúró sọ́ńdà oòrùn lọ́jọ́ ìbò, wá ní ẹgbẹ́ yẹn làwọn fẹ́, ẹgbẹ́ APC làwọn fẹ́ dìbò fún. Èmi ò rí bẹ́ẹ̀. So ẹ lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣọ́ wa ju 2027 lọ. Ṣe rí ní 2023, for the first time, APC lose ní Èkó presidential election. Nígbà yẹn mo tiẹ̀ ṣì wà ní ẹgbẹ́ òṣèlú PDP. Mo wá queue. Nígbà tí mo queue, tí máa wo ẹ̀yìn mi, àwọn tó pọ̀ jù lẹ́yìn mi, àwọn ọ̀dọ́ ni o. Nígbà yẹn, látara pé ká ṣiṣẹ́ iṣẹ́ canvassing fún ẹ̀kan dìbò fẹ́gbẹ́ òṣèlú wa, mo wá lọ bá wọn pé, "Ẹ wá dìbò fún àwọn eléyìí." Ní àwọn ò dìbò fún any other person, pé Obi ni àwọn fẹ́ dìbò fún wọn. Mo ní kọ́ ní mineral wa, kó já mineral ẹ̀, kó bẹ̀rẹ̀ sí serve wọn. Wọ́n sọ fún mi pé mineral tí wọ́n serve yìí, àwọn máa mú wọn, pé kò lè change mind wọn o. Èmi rò bí agbègbè mi nìkan ní kinní yẹn ti ń ṣẹlẹ̀. Nígbà tí election yẹn máa fi tán, àbúrò mi then was a student ní Unilag, ó nífẹ̀ẹ́ Peter Obi púpọ̀, tó wà ní ẹgbẹ́ òṣèlú Labour Party. Àbúrò mi ò ní voters card. Ó jáde láti inú Unilag, ó ní street kan tí wọ́n ń pè ní Abúlé Ọjà, polling unit wà ń bẹ̀. Ó lọ síbẹ̀, ó ní ah, òun ò ní PVC, ṣùgbọ́n ta ni agent Labour Party bíbá? Àwọn INEC dá lóhùn, wọ́n ní Labour Party ò ní agent. Ibi tó lówó sí, wọn ò tiẹ̀ ní agent, wọn ò lè wọn ò sanwó agent, wọn ò sanwó canvasser. Àbúrò mi then, maybe barely, maybe ọmọ 19 years old, ó dẹ̀ volunteer, ó lóun máa dúró sí ìdí polling unit yẹn. INEC dẹ̀ gbà wọ́n ní ok, ó lóun fẹ́ volunteer, òun fẹ́ ṣe returning officer fún Labour. INEC dẹ̀ gbà sí i lẹ́nu. Kágo 4 tó lù, àti APC o àti PDP o, wọ́n fìdí rẹmi ní polling unit yẹn sí ọmọ kékeré yẹn tí wọ́n ò fún lówó. Òun ló wá tún mú result yẹn, ló wá ní pé níbo lòun máa mú result yìí lọ, kẹ́ bá lè rí i pé Tí nǹkan bá tó, tásìkò nǹkan bá tó, ó ń bí mi pé ta ló máa gba result, níbo lòun máa mú lọ? Ó ti win o. Nígbà tó yẹ pé tó bá yẹ pé APC ló wà, tó bá mú result yẹn dé ibi tó máa mú dé, ó máa gbowó. Níbo lòun máa mú result yìí lọ? You understand? At the end of the day, àwa ṣáà gba result yẹn lọ́wọ́ ẹ̀ láṣà wà bó ṣe rí result yẹn submit. Nǹkan tí mo fẹ́ fàyọ ni pé àti kékeré làwa ti máa ń gbọ́ pé wọ́n máa ń béèrè, wọ́n á ní ṣe ti rẹ́ ẹni tí ebi parí tó kú lọ́nà, ẹni tó kú yìí ebi ló pa á. Tí a bá fẹ́ kí ìlú yìí dá, àwẹ̀ la máa gbà. Mo dẹ̀ ń fi àkókò yìí náà, mo ń fi opportunity yìí náà, mo ń fi platform, mo fi ń rọ àwọn aráàlú pé tí ìlú yìí bá bàjẹ́, kò sí ibi tá lè pè ní tiwa. Àwẹ̀ tá dẹ̀ máa gbà ní àwẹ̀ nǹkan, àwẹ̀ kí nǹkan lè dà, àwẹ̀ kí nǹkan lè dà. Ẹ jẹ́ ká wo àwọn tí wọ́n wá sọ fún wa pé àwọn fẹ́ ṣe governor, wọ́n fẹ́ ṣe assembly, wọ́n fẹ́ ṣe House of Rep, wọ́n fẹ́ ṣe president. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn. Ẹ jẹ́ ká dẹ̀ mú ìgbàgbọ́ wa ká fi sí ibi ọ̀dọ̀ ẹni tó bá convince wa jù. Ní Èkó ní 2023, Tinubu ò win ní Èkó. Before he got there, wọn ò trust ẹ̀. Ó tiẹ̀ wá débẹ̀ sí gbogbo ẹ̀ tó wá rí bó ṣe rí yìí. Ṣé 2027 lọ́ máa tún làwọn ará Èkó á wá tún lọ reinforce ẹ̀? Èmi ò ní ìgbàgbọ́ bẹ́ẹ̀. So àwọn rò bí àwọn lè continue láti weaponize poverty, right? But èmi mọ̀ pé ọjọ́ kan máa jọ́jọ́ kan, ọjọ́ kan máa jọ́jọ́ kan, gbogbo kìíní yìí ó máa dópin. So èsì mi nìyẹn. Ṣe rí, ó kò pọ̀ nù nǹkan tá a lè ṣe. Àwa ni àwa la máa concentrate. Wàsíù Àyìndé ó kọ orin kan, orin yẹn ni màá tún fi ránṣẹ́ fáwọn tí wọ́n bá fira wọn lẹ̀ láti máa ṣe mole. Wàsíù ní gbogbo èèyàn tó bá ń yọ́lẹ̀ dà, ohun burúkú á máa yọ́rù wọn ṣe. Kò dúró ńbẹ̀ o, ó ní á ṣe wọ́n ní kọ̀rọ̀, á tún ṣe wọ́n ní gbangba. Tẹ́ bá ro ọ̀rọ̀ tí mo sọ yìí dáadáa, àìmọye èèyàn wà tí nǹkan ń ṣe tí ò ṣàkíyèsí pé ara àbòsí tó ṣe ló ń jẹ́ kí ohun burúkú kó máa yọ ṣe. Ó yìn ṣẹlòmíì ń kọ̀rọ̀ ni ọ̀, tó bá yá ṣe ní gbangba. Táwọn èèyàn bá jókòó nídìí pé kí nǹkan dà, tí o wá jókòó ń bẹ̀ pé o fẹ́ máa lọ bàjẹ́ lẹ́yìn, gbogbo nǹkan ni ó ní ẹ̀san. Kò dẹ̀ ń ṣe ìwà ọmọlúàbí pé kí èèyàn jẹ́ mole. Àwọn tó ń rán ẹ gan, wọn ò ní ní ìgbàgbọ́ nú ẹ̀. Àtúbọ̀tán irú àwọn ẹni bẹ́ẹ̀ kò kí ń dà. So àwa ò ní jẹ́ kí irú ẹ̀ kó ṣe ìdínà fún nǹkan tí à ń try láti ṣe. Ẹni tó bá mọ mole ṣe, kó múra sí i, kó máa ṣe dáadáa. Nǹkan tèmi mọ̀ ni pé tí àkókò bá tó, kò sẹ́ni tó lè dá iṣẹ́ Ọlọ́run dúró. Well, ó ṣe kókó kí a sọ̀rọ̀ Gbadebo Rhodes-Vivour àti ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà tí wọ́n fi ṣe propaganda against ẹ̀. Ṣe rí àwọn tí wọ́n ń sọ pé Rhodes-Vivour kò kì í ṣe ọmọ Èkó, wọn àwọn ní àjòjì Èkó. Rhodes-Vivour family, wọ́n ń ṣe ọmọ Èkó nìkan, wọ́n jẹ́ British citizen when Lagos was a colony.
Orí ilẹ̀ wọn ló kọ́ City Hall sí. They are wọ́n jẹ́ ọmọ Èkó náà, wọ́n jẹ́ ọmọ Èkó náà débi pé, at the risk of sounding immodest, kò sí gómìnà láti 1999 tó rule wa dìsín tó jẹ́ ọmọ Èkó. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ní 2023 yẹn, propaganda ni, and ó ṣẹlẹ̀ torí àwọn èèyàn wa ò kí ń hàn mọ ìtàn. Mélòó mélòó òbí náà ló ń kọ́ ọmọ ẹ̀ nítàn? Wọ́n wé kinní yẹn nírọ́, wọ́n dẹ̀ jù sórí ẹ̀rọ ayélujára. Àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí í gbé, wọ́n misinform àwọn èèyàn. Ọmọ Èkó ni Gbadebo Rhodes-Vivour. Láìpẹ́ náà, ó tún jẹ́ ọba lẹ́fun ní Badagry. Ìgbò kì í jẹ oyè ẹ̀ o, Ìgbò ò ń jẹ o. Ṣe rí, ju gbogbo ẹ̀ lọ, ọmọ Nàìjíríà ni wá. Tí a bá ń ṣàárẹ̀, tá lọ sí hospital, mi ò rò bẹ́ẹ̀ anybody máa ń rántí àti béèrè bóyá Yorùbá ni dókítà yẹn, àbí Ìgbò ni, àbí Haúsá ni. Ọmọ wa tó bá lọ school, ẹni tó jókòó tì ní ọ̀rẹ́, mi ò rò bẹ́ẹ̀ anybody rántí láti béèrè pé ṣé ọmọ Ìgbò ni ó jókòó sẹ́gbẹ̀ẹ́ àbí Haúsá. Kí wá ní tó bá ti jẹ́ ọ̀rọ̀ òṣèlú, wọ́n wá mú ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Tá a bá ń wa plane, fáwọn tó máa ń travel, kò sẹ́ni tó ń béèrè ẹni ibi ìlú tí ẹni yẹn ti wá. Tí Super Eagles bá ń gbá bọ̀, tí Victor Osimhen bá score, àtọmọ Èkó, àtàwùsá àti Ìgbò ló máa pariwo goal. That's the spirit of Nigeria. And ẹ sọ̀rọ̀ Peter Obi. Ṣẹ́rí ADC, ẹgbẹ́ òṣèlú tó ní ètò ni. Àwa nígbàgbọ́ pẹ̀lú òye tí Ọlọ́run fún àwọn leaders wa pé ọ̀rọ̀ ẹni báyìí ló máa ṣe president, ẹni báyìí ló máa ṣe vice, kò ní ṣòro fún wọn, kò dẹ̀ ní dàrin wọn rú. Àti mẹ́rin tó máa ṣe president o, àti mọ̀ bóyá Yorùbá ló máa fún, bóyá Igbo ló máa fún, bóyá Haúsá ló máa fún, ṣùgbọ́n irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ò ní dá ìjà lẹ̀ láàrin ẹgbẹ́ òṣèlú ADC. So finally, ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ó ń ba nǹkan jẹ́ ni, kò tún nǹkan ṣe. Ó ń ba nǹkan jẹ́ ni, kò tún nǹkan ṣe. À ń ṣe oríṣiríṣi nǹkan pẹ̀lú àwọn ẹ̀yà Ìgbò, pẹ̀lú Haúsá. Ẹlòmíì tí ò bá dé Ládìpọ̀, kò tíì ṣe mọ́tò ẹ̀, kò tíì ra spare part. Àwọn ọlọ́pọ̀ jù ní Ládìpọ̀. Ẹlòmíì táwùsá ò bá mọ́lá ò bá tíì kẹran dé, kò tíì ra tòmátò, kò tíì rẹran. So tá a bá fẹ́ kí ìlú yìí ní ìlọsíwájú, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà lẹ̀. Ẹ jẹ́ ká gbájú mọ́ àwọn ètò tí ó máa jẹ́ kí ìjọba kó ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Ẹ jẹ́ ká hold àwọn ìjọba wa accountable. Ẹ jẹ́ ká dìbò fẹ́ni tó tọ́, fẹ́ni tá mọ̀ pé ó kájú ẹ̀, ó lè ṣe. Kò jẹ́ bó ṣe jẹ́ o. Ọmọlẹ́yìn Peter Obi ni èmi náà, and àwọn nǹkan tí ọ̀gá wa ti bá wa sọ, Peter Obi jẹ́yàn kan tí ò mọ tara ẹ̀ nìkan. Nǹkan tí ó bá máa jẹ́ kí Á ní ìlọsíwájú. Nǹkan tó máa jẹ́ ká ní ìrẹ́pọ̀ ni Peter Obi máa fi ọwọ́ sí. For Peter Obi, it is not about himself. For Peter Obi, Nàìjíríà jẹ́ ní ogún. Ó dẹ̀ ti fi yé wa gẹ́gẹ́ bí leader pé ẹni tó bá jáwé olúborí nínú primary election ni òun máa support. Àwọn Atiku Abubakar náà ti sọ the same thing. Ṣe rí ọ̀rọ̀ ambition, wọ́n máa fi ń divide ẹgbẹ́ ni, and púpọ̀ lára àwa tá a wà nínú ẹgbẹ́ òṣèlú ADC lénìí a ti kọ́ ẹ̀kọ́ pé tó bá dásìkò àti yọ̀ǹda kan ká lè nílọsíwájú, ká lè gòkè, ẹ jẹ́ ká gbà á fúnra wa. Mo fi dá yín lójú, kò sí nǹkan tó ń jẹ́ pé tí election primary bá dé, tó bá jẹ́ Peter Obi, tó bá dẹ̀ sì jẹ́ another person náà, mo fi dá yín lójú pé kò ní fa wàhálà nínú ẹgbẹ́ òṣèlú ADC, torí àwọn tí wọ́n ń tu ẹgbẹ́ yẹn, àwọn tí wọ́n ní ètò ni, àwọn tó dẹ̀ nífẹ̀ẹ́ ìlú yìí ni. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ rí nígbà tí wọ́n ń ṣe APC tó ṣẹ̀ fẹ́ General Buhari, bó ṣe ti run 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 tí ò wọlé nìyẹn, káwọn aṣíwájú tó kú lọ́wọ́, wọ́n jọ̀wọ́ nǹkan fúnra wọn, wọ́n sacrifice fúnra wọn kí wọ́n lè tó dé ibi tí wọ́n dé yẹn. Kò sí nǹkan tó máa lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, pẹ̀lú information tí àwa ní, àwa ready láti ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú yẹn regardless of ẹni tí ó bá jẹ́ presidential candidate. Bẹ́ẹ̀ náà ni Ọ̀gbẹ́ni Peter Obi. Ṣé rí, àwa èèyàn náà la máa gbára wálẹ̀. Àwa èèyàn ni a máa gbára wálẹ̀. Ta ló ń jẹ́ ìjọba? Àwa èèyàn ni. Ṣé rí àwa tá à ń ṣe òṣèlú, bí a la tó 10%. Ṣèbẹ́ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nepal, táwọn aráàlú dìde tán ní Ọlọ́run ò ní jẹ́ a dé stage yẹn. Ṣùgbọ́n tí democracy bá continue láti fail, ẹ tí ó reflect popular choice, ẹ rí i pé ìlú ò ní fi bẹ́ẹ̀ tùbà, kò ní túṣẹ. Rigging, èèyàn tí ó bá popular ò kì í rig o. Ẹni tó bá popular tó dá lójú kò ní rig. Gẹ́gẹ́ mo dẹ̀ yìí sọ, ohun tó ń tán báyìí lọ́dún eégún, ó máa tán. And àwa kílé tó wó, á kọ́kọ́ máa sán ara ògiri, á máa ilé yẹn ti ń wó. Fáwa olóṣèlú, ọ̀rọ̀ tí mò ń sọ yìí á yé wọn. Àwa máa ṣe gbogbo nǹkan tó wà nínú agbára wa láti rí pé a bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀, a bá àwọn ará Èkó sọ̀rọ̀. And ní ọjọ́ ìbò, kò ní jẹ́ pé wọ́n kàn máa dìbò nìkan, gbogbo wa la tún máa jọ ṣe vigilante ìbò tá a dì. A gbìyànjú láti kọ́ àwọn ọmọ ẹgbẹ́ wa pé kò tán nínú pé mo ti dìbò, mo ń padà lọ lé mi lọ wo fíìmù o. Ìbò tí ì dì tí wọn ò bá tí ì kà, tó bá tún kà, ẹ̀ tẹ̀lé dé collation center, ẹ̀ tún ẹ̀ ṣọ́pọ́n tún kà pé nǹkan tẹ́ kó wá ni wọ́n bá yín kọ síbẹ̀.
So bí ó ṣe jẹ́ nìyẹn. Well, tí àsìkò yẹn bá tó, ṣùgbọ́n àwọn ẹ̀tọ́ àti ìdẹ̀kùn àwọn ará Àlímọ̀ṣọ́ ó jẹ mí lógún gan. Ó dẹ̀ jẹ́ ìkan pàtàkì tí mo fi wà nínú òṣèlú. Mo rí pé Àlímọ̀ṣọ́ ó wà lẹ́yìn gan. Àlímọ̀ṣọ́ ló dẹ̀ kó èèyàn jù. Approximately nsìn, Àlímọ̀ṣọ́ ní voting population of about 8 million people. Fúnrú local government bẹ́ẹ̀ yẹn, ṣé kò jẹ́ kí wọ́n ní àwọn nǹkan tó lóyìnbó ń pè ní infrastructure, the social amenities, jùrú àwọn Lagos Island, Ìkòyí, Etí Ọ̀sà lọ, tó yẹ pé wọn ò tó wà? So tó bá dàsìkò ìbò nìkan l'Àlímọ̀ṣọ́ máa ń wà níwájú. Tó bá dàsìkò development, wọn kì í fi Àlímọ̀ṣọ́ síwájú. Ó dẹ̀ jẹ́ nǹkan tí ó jẹ mí lógún. Ṣùgbọ́n àwa ń rò ó, a sì ń bọ́ Ọlọ́run sọ. Tásìkò yẹn bá tó, á bí àwọn èèyàn wa, á dẹ̀ gbìyànjú láti wo nǹkan tá a lè ṣe láti fi Àlímọ̀ṣọ́ síbi tó yẹ kí ó wà nípa òṣèlú. Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá jagunjagun ni. Ẹni tó bá rántí the emancipation of Ọ̀ṣun kò ní gúnyán Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá kéré. Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá strategist ni, olóṣèlú tí orí ẹ̀ pé gan ni. Ó dẹ̀ wà, wọ́n yẹ kó wà lára. Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ní brain bí àwọn tá à ń sọ yìí ṣe, bí wọ́n ṣe ń win ní l'Ékòó. Ṣùgbọ́n ọ̀gbẹ́ni ti rí i pé ó ṣe kókó ká ṣe nǹkan míì tó yàtọ̀ sí nǹkan tí ó kọ̀ máa máa ṣàǹfààní fún ìdílé kan. Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ló ń bẹ̀rù. Ó wà nínú àwọn tí wọ́n ń bẹ̀rù, tí wọ́n fi wu àwọn ìwà ọlọ́pàá fẹ́ seal venue wa and all of that. Just like mo ṣe sọ tẹ́lẹ̀, Èkó yìí ti bọ́ o lọ́wọ́ APC o. Mo sọ pẹ̀lú ìdánilójú, mo sọ pẹ̀lú ìdánilójú, Èkó yìí ti bọ́ ní ọwọ́ wọn. Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, a ní good relationship. Mo ti ṣe alábàápàdé wọn, a dẹ̀ ti jọ ní gbólóhùn, a dẹ̀ wà in alliance, and leader ni wọ́n jẹ́ fún wa. Kò dẹ̀ sígbà tí wọn kì í pè wá sọ́dọ̀ wọn pé, "Ẹ̀yin ará Àlímọ̀ṣọ́, ẹ wá, ẹ jẹ́ ká tún jọ ṣe báyìí o, ẹ jẹ́ ká tún jọ ṣe báyìí o." Wọ́n dẹ̀ jẹ́ olóṣèlú tí orí ẹ̀ pé gan. So mo ní a lot of respect fún ọ̀gbẹ́ni. And ní South West, wọ́n ń drive ẹgbẹ́ òṣèlú yẹn gan. Wọ́n kọ́ kẹ́ pé Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ní ward pé, "Ah, ọ̀gbẹ́ni, ẹ wá yẹ wá sí, ẹ wá bá àwọn èèyàn sọ̀rọ̀." Ó tútù gbéra nìyẹn, ó ń lọ. Òun ló jẹ́ kí ariwo ẹgbẹ́ òṣèlú ADC yẹn náà kó tún pọ̀ ní Ní South West báyìí. So ọ̀gbẹ́ni, a ní very good relationship and wọ́n bá wa dá sí ọ̀rọ̀ Àlímọ̀ṣọ́ gan. Bẹ́ẹ̀ náà ló ń dá sí ọ̀rọ̀ ìpínlẹ̀ Èkó àti South West. Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn nǹkan tí à ń ṣe á tó yí àwọn ará. Tá a bá bẹ̀rẹ̀ sí ní campaign láti ta programs wa fún àwọn ará ìlú, á yé wọn pé ẹgbẹ́ ilé yàtọ̀ sí ibi tí a ti ń bọ̀. Ẹgbẹ́ yìí ò dẹ̀ kì í ṣe ẹgbẹ́ bàbá sọ pé. Ẹgbẹ́ yìí ó jẹ́ ẹgbẹ́ nǹkan tí àwọn olóyìnbó pè ní people centric political party, ẹgbẹ́ tó jẹ́ pé àwọn èèyàn ni wọ́n máa decide nǹkan tí wọ́n fẹ́. Kò ń ṣe godfather kan, kò ń ṣe leader kan ní anywhere. Ara àwọn ètò tí à ń tò nínú ẹgbẹ́ yẹn náà ni pé ká tì àwọn èèyàn síwájú. Kí ni àwọn èèyàn fẹ́? Tó fi dórí governor wa, tó fi dórí president wa, nǹkan tí àwọn èèyàn fẹ́ ló máa reflect. Kò ní jẹ́ pé àwọn kan lọ́lọ́ wòró lọ́wọ́ sọ pé lágbájá báyìí ni ìwé ò sí nínú ẹgbẹ́ òṣèlú ADC. Ok, ìmọ̀ràn mi máa bẹ̀rẹ̀ láti Àlímọ̀ṣọ́ tí mo ti wá. Ìmọ̀ràn mi fún àwọn ọmọ Àlímọ̀ṣọ́, pàápàá àwọn ọmọ Àwórì tiwantiwa, ni wípé nǹkan tí ó tọ́ sí wa ó jù báyìí lọ. Ẹ kọ́ má jẹ́ kí owó kékeré àbí nǹkan tí wọ́n máa jẹ kó ba ọmọlúàbí wọn jẹ́, torí 4 years ó gùn ju pé kí wọ́n wá gba owó ọjọ́ kan kí wọ́n fi ba ọjọ́ ọ̀la àwa, àwọn ọmọ wa, àwọn ẹbí wa, ká fi bàjẹ́. Ẹ jẹ́ kí gbogbo wa ká fi ojú sílẹ̀, ká tẹ̀lé ọ̀nà. Ẹ má jẹ́ kí wọ́n á ta ìbò wa mọ́. Ẹ má jẹ́ kí wọ́n lò wá ní ìlò political thug, torí ẹni tó ń ra ìbọn fún yín, tó ń ra àdá fún yín, tó ní kẹ́ máa lọ fi jagun yìí, àwọn ọmọ rẹ̀ ń bẹ nílùú òyìnbó. Èmi nígbàgbọ́ pé àwọn Àwórì tiwa, ọmọlúàbí ni wá, a dẹ̀ níṣẹ́ wa lápá. Ẹ jọ̀ọ́, there is dignity in labour. Nǹkan tó dẹ̀ jẹ́ ọmọlúàbí, ẹ má jẹ́ kó bàjẹ́, torí tí èèyàn bá kú, ọjọ́ kan, ọjọ́ 2, wọ́n ti gbàgbé ẹ o. Ṣùgbọ́n ká embrace nǹkan tó bá máa jẹ́ kí ìdàgbàsókè agbègbè wa kó lọ síwájú fáwọn ará Èkó. Lágbára Ọlọ́run, Èkó ò ní bàjẹ́ o. Gbogbo nǹkan tí a bá lè ṣe as entrepreneur, as ìyá ọlọ́jà, as ìwọ tó jẹ́ pé onímọ́tò ní ẹ́, àti ìwọ tó jẹ́ pé oníṣòwò ní ẹ́, àti ìwọ tó jẹ́ pé bóyá wọ́n employ ẹ ni, gbogbo nǹkan tí a bá máa ṣe fún ìdàgbàsókè ìlú Èkó. Ẹ̀yin náà ẹ wò ó, òjò ló rọ̀ ọdún yẹn, ọjọ́ 3 yìí, ẹ wo àgbàrá ní everywhere. A lè gbé mọ́tò kọjá lọ títí, a lè rìn mọ́, àgbàrá ti gba everywhere. Ìjọba yóò ṣe, kò ṣe nǹkan tó tọ́. A tún notice pé àwọn local government chairman gan, wọn ṣiṣẹ́. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Tí ẹgbẹ́ bá wà built around pé, ah, tá a bá ti satisfy lágbájá, a need láti ṣe anything mọ́, nǹkan tí a máa get. But when tẹ́gbẹ́ bá ti jẹ́ ẹgbẹ́ tó yẹ pé tá a bá ti ṣiṣẹ́ fáwọn aráàlú, a need any other leader, ìdàgbàsókè máa wà. Àwọn gutters wa yẹn, wọ́n á kó. Àwọn canal yẹn, wọ́n á kó. Àwọn títì inú àdúgbò yẹn, wọ́n máa ṣe. So ẹ jẹ́ kí a wà politically conscious ní 2027, because tá a bá tún lose ẹ̀, ó tún máa lọ again for another 4 years. Àmọye tá à ń ra epo ń sìn, àmọye tá à ń ra rice, àmọye tá à ń ra gàrí.
Àmọye tí à ń ra iná electricity pẹ̀lú band A, band B, àmọye tí wọ́n à ń rà, gbogbo ẹ̀ ò kò fẹ́ easy mọ́. So ìdàgbà ìmọ̀ràn mi fáwọn ọmọ ará ìlú Èkó ni pé ẹ jẹ́ ká wà politically conscious, ẹ jẹ́ ká lọ gba káàdì ìdìbò wa tí a mọ̀ sí PVC, ká dẹ̀ register láti vote. Ìmọ̀ràn mi fáwọn ọmọ Nàìjíríà, ẹ jẹ́ kí a shun violence, ẹ jẹ́ kí a tẹpá mọ́ṣẹ́ wa, ìdíṣẹ́ iná tí mọ́ni ní ọ̀lẹ, ká dẹ̀ support ìdàgbàsókè ìlú wa, and let's continue to be a good ambassador fún Nàìjíríà. Èmi tí ẹ̀ ń gbọ́ ohùn mi yìí, tẹ́ ń wò mí yìí, orúkọ mi ni Ọlálékan Abdulmojid Anjọláìyá. Social media handle, Instagram handle mi, Ọlálékan_Anjọláìyá ní handle mi. Lórí Facebook, Ọlálékan Abdulmojid Anjọláìyá. Kò jẹ́ bó ṣe jẹ́ o. Ẹ ṣé gan ni.